Àǹtí Ṣeun, ṣé ẹ mọ̀ pé mo sọ pé ńgbà tí mo wà nínú oyún, Rahman bá mi lájọṣepọ̀? Ṣé ẹ gbàgbé? Wọ́n ti dáná mi, mo ti wà ń bẹ̀ bí ìyàwó. Bẹ́ẹ̀ ni mo wá bímọ. Nígbà tí mo bímọ, ìyá ọkọ mi wá, ìyá tiẹ̀ náà wá, àmọ́ lẹ́yìn ìkómọ mọ́mì ẹ̀ padà. Rahman wá sọ́dọ̀ wa gan. Gbà tó yá, wọ́n ní pé Rahman ó máa fẹ́ máa gbọ́dọ̀ wa lọ síbi iṣẹ́. Torí oyún lèmi ò ṣe padà lọ sí HND mi. Kí ló sì Rahman ò lọ sí HND ẹ̀? Èmi ò mọ̀. Rahman máa ń wá, mo wá sọ fọ́kọ mi pé big boy ni Rahman náà, pé kò jẹ́ kó máa wá sí ìbà ibi tá a jọ wà yìí, pé kíní kan wá ní àkílódé ṣé wàá ti Rahman jà ni? Tó wọ́n mọ̀ pé mi àti Rahman ọ̀rẹ́ ni wá, nípasẹ̀ Rahman náà fi fẹ́ mi. Mo ṣáà change ọ̀rọ̀ yẹn, kó má dẹ̀bẹ̀ ni pé mo fẹ́ ya ọmọ bàbá méjì. Mo ṣáà change ẹ̀. Àǹtí Ṣeun, nígbà tí mo wá ro ọ̀rọ̀ etí mi ò ríro, mo wá pé ay Ayọ̀mídé wá, mo wá rí Ayọ̀mídé. Mo sọ fún Ayọ̀mídé nǹkan tí Rahman fi ojú mi rí. Kò wá sínú ilé wa o, mo lọ pàdé ẹ̀ ní o. Mo wá explain fún un. Ó wá ní síbò ní kí n má fẹ́ Ayọ̀mídé, kí n má fẹ́ ẹ̀gbọ́n Rahman. Ó ní kí n má fẹ́ ẹ̀gbọ́n Rahman náà, wípé kò sí nǹkan tí mo fẹ́ ṣe o, kí n kúrò ńbẹ̀ ni o. Nígbà tó sì pọn mi lé báyìí ni o. Mo ní báwo mo ṣe fẹ́ kúrò ńbẹ̀? Ó ti sanwó orí mi, mo ti bímọ fún ẹ̀gbọ́n ẹ̀, èmi ò lè kúrò ńbẹ̀ o, torí mi ò lè bímọ káàkiri o. Bá ní ah, kí ni mo fẹ́ ṣe? Mo ní kò tiẹ̀ yé mi, pé kó bá mi pè, kó bá mi bẹ́ẹ̀, kó jọ ọ́. Àǹtí Ṣeun, Ramon wá sọ, Ayọ̀ wá sọ fún mi pé kí n dọ́gbọ́n sọ̀rọ̀ Ramon o. Mo ní ọgbọ́n bíi ti báwo ni? Ó ní kí n fún lóògùn jẹ o. Ó ní ṣé bí mo máa ń sọ oúnjẹ fún wọn? Ó ní kí n fún ní poison jẹ náà. Mo ní poison? Mo ní ẹ. Mo ní òkè ìwọ tí àkọ́bá mi bá sọ̀rọ̀ náà. Àti pààyàn easy. Ah, wọn ò fi kọ́ mi, mi ò lè pààyàn. Ayọ̀mídé á ní pé òkè òun máa pè é. Ayọ̀mídé ti wà ní school tiẹ̀ padà. Òun máa pè é pé òun béèrè pé kí ló tí ò padà sí school. Ó ní ẹ òun fẹ́ ṣe university lòun fẹ́ lọ, òun fẹ́ wá sí polytechnic mọ́. Ọ̀dà òun ti promise òun. Mo ní ilé wa ló wá ń gbé nísìnyí láàárọ̀ lọ́sàn-án. Òbí ní pé mo wà nínú oyún. Àmọ́ ìbá mi lájọṣepọ̀ nínú oyún. Mo ní ah, àmọ́ yìí ti tọkàn ẹ̀fẹ́ ṣú o. Wípé ṣé mo mọ̀ nǹkan tó ń bí Rahman nínú ni? Mo ní mi ò mọ̀. Ó ní mi ò mọ̀ bí sí báwo. Mo ní mi ò mọ̀. Mo ní mi ò mọ̀. Ó ní ok. Mo ní ìjọ torí lọ sọ fún mi, mi ò mọ̀. Ó ní Rahman sọ pé gbà táwọn jọ wà, òun toast èmi, èmi ò dáhùn. Pé gbà tí bọ́dà wọn wá toast mi, torí pé bọ́dà wọn ti lówó lọ́wọ́, èmi wá gbà. Mo ní Rahman ò toast mi. Àwọn ló toast mi. Mo ní kò toast mi. Rahman ò toast mi direct. Ah, kí ni kò toast mi náà? Wọ́n lọ sọ pé òun send message sí mi. Èmi ò, ah, mi ò rí message yẹn. Mo sì Rahman ò toast mi. Mo ní kò tó wá toast gbà tí mo ní mi ò fẹ́ bọ̀ dẹ̀. Why tó wá gbà kí mo ní mi ò fẹ́, òun ló ń bẹ̀ mí kí fẹ́ bọ̀ dáhùn. Tí Rahman máa crush lé mi lórí tó pé ó like mi, kó ẹ̀ tó sọ fún mi. Ìnira yìí ti pọ̀ jù. Ó ní ọmọ bá sọ̀rọ̀. Mo ní òkè. Àǹtí Ṣeun, bá lọlé. Ọjọ́ náà náà, nígbà tí Rahman bá ti dá dúró sí kitchen wá bá mi. Ah ah, kí bọ́dá mi tó yọ sí àgbo, màá kọ́ yọ sí àgbo o. Òbí mọ̀ tójú ẹ̀ tó wá ń dán sí báyìí, ìwọ ọmọbìnrin yìí, á tún kúrò ńbẹ̀. Bí ẹni pé wọ́n fi ìdìdì Rahman mọ́ mi. Ọjọ́ ìbí mo ṣe dáná oúnjẹ tán, mo yẹ poison oúnjẹ Rahman ni. Mo poison oúnjẹ Rahman, mo gbé fún Rahman. Rahman jẹ oúnjẹ yìí. Àǹtí Ṣeun, gbogbo wa jẹun tán. Inú mi ti dùn pé kí Rahman kó sùn, kó má jí mi. Nígbà tó máa pé bí 30 minutes, Rahman ti ń pariwo, inú mi o, inú mi o, inú mi o, yéé, inú òun o. Àǹtí Ṣeun, wọ́n bá gbé Rahman lọ sí hospital. Abọ́ tó fi jẹun mo ti fọ, gbogbo nǹkan mo fi fọ, rice kúnnú pọ́ọ̀tì, everything mo ti fọ gbogbo ẹ̀. Wọ́n bá ní pé poison. Wọ́n ṣàṣe Rahman bá yè. Rahman yè kò kú. Ewé ẹ̀ wá kí Rahman, wọ́n sì jọ sọ̀rọ̀. Bóyá ay ló wá sọ́nù ọ̀rọ̀ ẹ̀ fún Rahman pé mo ti ní máa poison ẹ o. Wọ́n ṣà ní food poison ni. Mo ní oúnjẹ tó jẹ ní gbogbo wa náà ń jẹ. Èmi mo serve everybody.
Tó mi ò mọ̀. Ah. Ramon nínú òun ti mẹ́ni tó fẹ́ poison òun. Ó lèmi ni mo fẹ́ poison òun. Àti kúrò lọ́sípítà o, àti délé. Wọ́n ti kúrò lọ́sípítà, ó ti délé. Èmi náà lọ kí lọ́sípítà. Ó bá pe gbogbo ẹbí, ó bá pe ẹbí jọ. Ẹ máa gbọ́ kó tó pe, kán tó pe ẹbí jọ. Ó kọ́kọ́ lọ bá mọ̀mí ẹ̀. Fídíò tèmi àti ẹ̀jọ̀ ṣe ìbálòpọ̀ ọjọ́ kìíní àná, ó play ẹ̀ fún mọ́mí ẹ̀. Mọ́mí ẹ̀ rí mi bàmọ́ wọn ọ̀rọ́kùnrin tó bá mi lájọṣepọ̀. Ó bá ní nǹkan evidence tó ní lọ́wọ́ nìyẹn o. Èmi fẹ́ fi pa wọn. Ṣe dẹ̀mọ̀ pé